Tiẹ̀ àti tí òjíṣẹ́ rẹ̀. Ká bẹ̀rẹ̀ nípa ìtàn ìgbésí ayé Sheikh Salih Fawzan ibn Abdullahi Fawzan hafidhahullahu ta'ala. Nasabu ìran àbáyìí àti orúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́. Hùwà fadilati Sheikh ad-Doctor Salih bin Fawzan bin Abdullahi min ali Fawzan min ali Shamasiyati al-Wada'iyyi. Sheikh Salih Fawzan bin Abdullahi Fawzan, àwọn náà ní ọlọ́lá wa àgbàlagbà olùmọ̀ tí wọ́n ṣe ẹni tó jẹ́ sí wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kẹ́ wọn pẹ̀lú ipò doctorate, kọ́dà wọ́n tó gba professor. Àmọ́ àwọn báyìí kò sí tí wọ́n fi ṣe ìfi àwọn oyè yìí máa fi ṣe yànnà, ìmáa fi oyè yìí máa fi ṣe fáàrí. Wọ́n ní professor ni mí, wọ́n ní doctor ni mí, bẹ́ẹ̀ bá ti pè mí ní professor, ara mi ètí yá, inú mi ètí dùn. Bẹ́ẹ̀ bá ti pè mí ní doctor, inú mi ètí dùn, ara mi ètí yá. Àwọn báyìí wọ́n èyí dààmú nípa arúgbó àlámọ̀rí yìí rárá. Àmọ́ nítorí ẹni tí yásí kó wọ́n mọ̀ wò yí pé bóyá wọn ò nímọ̀ tó ní òjé wọn ní oyè professor, àwọn àbá yìí wọ́n fún wọn ní ipò professor, ó kù ní doctorate. Àmọ́ wọn ò rí eléyìí, wọn ò ríro ẹ̀sìn òun lọ pàtàkì lẹ́mìí wọn, sunna Nabi Muhammad sallallahu alaihi wasallam òun lọ pàtàkì lẹ́mìí wọn, kí iṣẹ́ kó dùn àwọn oyè yìí lọ pàtàkì lẹ́mìí tiwọn. Kì í ṣe pé oyè yìí wọ́n fẹ́ máa fi ṣe fáàrí, wọ́n fẹ́ fi ṣe yànnà, wọ́n fẹ́ máa fi kó ọrọ̀ jọ, dúkìá jọ. Orúkọ wọn náà ní Sọ́líù tí wọ́n ṣe ọmọ fún Fauzan, tóun ṣe ọmọ fún Abdullah, àwọn ará ìdílé Fauzan táwọn náà ń ṣe àwọn ìdílé tí wọ́n ń bẹ lábẹ́ Shamasiya, tí wọ́n jẹ́ àwọn ará Wàdáyìn nínú àwọn kọ̀bílátù Àdàwásìr. Nasihatuhu wa dirasatuhu, bí àbáyé ṣe pilẹ̀ ìgbésí ayé wọn àti bí wọ́n ṣe kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Wulida am 1354 ìjìríyà, wọ́n bí àbáyé ní ọdún 1354 ìjìrí, ọdún tí wọ́n bí bàbá yìí ni. Wọ̀tún fi àwọn àlejò bàbá rẹ̀, Ọlọ́run ọba ní kí títán kọ bá wọn. Wàhùwà sọ̀gí lẹ́yìn tó yá sí pé Sheikh Salih Fawzan ní Abdullahi Fawzan wọ́n jẹ́ ọmọ kékeré lákòókò yìí, wọ́n yìí dàgbà rárá. Fatarọ́bà fi usrati, wọ́n wá rè wọ́n nínú ìdílé wọn, nínú mọ̀lẹ́bí wọn, òun ni wọ́n ti tọ́ wọn. Bá a ṣe mọ̀ yìí pé àǹfààní wà fáwọn Lárúbáwá gẹ́gẹ́ bí àládà wọn tí wọ́n bá sábà kún ó gbé ọmọ kúrò nínú ilé tí wọ́n ti bí, kún ó fi sọfà lọ sí ibòmíì, kó bá wọn rè ń bẹ́. Àmọ́ bàbá yìí wọ́n tọ́ wọn nínú ilé wọn náà, nínú mọ̀lẹ́bí wọn náà wọ́n ti tọ́ wọn. Wa ta'allama al-Qur'ana al-karima, wọ́n sì kọ́ ìmọ̀ al-Qur'an al-karim tí ń ṣe Qur'an alápọ̀nlé. Wa ta'allama mabadi al-qira'at wal-kitabat ala yadi imam masjid al-balad. Bàbá yìí wọ́n wá kọ́ àwọn ìpìlẹ̀ bá a ṣe máa ń ka tírà àti bá a ṣe máa ń kọ́ èdè Lárúbáwá, bá a ṣe máa ń ka tí wọ́n bá kọ́ lẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá àti bá a ṣe máa ń kọ́. Wọ́n kọ́ nǹkan yìí ala yadi imam masjid al-balad, lọ́wọ́ ẹni tó jẹ́ ìmáàmù ìlú wọn. Bàbá yìí tó jẹ́ ìmáàmù yìí kánà qari'an mutqina, ó jẹ́ ẹni tó jásí pé ọmọ Al-Qur'ani ká yanjú. Àwọn náà ni wàhùwà fadilati Sheikh, òun náà ni ọlọ́lá àgbà olùmọ̀ tá a mọ̀ sí Hamud ibn Suleiman At-Tallal alladhi tawalla al-qada'a akhiran fi baldati Riyya. Ìmáàmù yìí tí a kò wọ́n ní Hamud ibn Suleiman At-Tallal, bàbá yìí wọ́n padà dáyà kọ́ ipò adájọ́ lọ́wọ́ gbẹ̀yìn ní inú ìlú Riyya ní mọ́tíkọ̀ Al-Qasim. Thumma iltahaqa bi madrasati al-hukuma hina Iftitahiha fi Samasiya. Sheikh Salih Fawzan ibn Abdullahi Fawzan hafidhahullahu ta'ala, lẹ́yìn ìgbà tí wọ́n ti wá kọ́ ìmọ̀ tán lọ́wọ́ ìmámù ìlú wọn yìí, wọ́n tún padà wá lọlé jọyìn ilé ẹ̀kọ́ tó já sí wípé ó jẹ́ ilé ẹ̀kọ́ ìjọba lásìkò ìgbà tí wọ́n sí ilẹ̀ Samasiya náà ní àbáyìí wọ́n wọ ilé ẹ̀kọ́ yìí am ní ọdún 1369 ìjìríyà, bí àti ọdún ìjírí di 1369, léyìí tó yá sí pé tá a bá wò sí àsìkò tí wọ́n bí Sheikh Salih Fawzan ibn Abdullahi Fawzan hafidhahullahu ta'ala, a lè pé bàbá yìí ta ni wọ́n bí wọn ní ọdún 1354. Ìgbà tí wọ́n fi wọlé, tí wọ́n wọlé ẹ̀kọ́ yìí, wọ́n wọ ní 1369. A lè pé ọjọ́ eré tí ń lọ bí 15 years ó ti lọ nínú ọjọ́ eré wọn. Ìgbà yìí wọ́n wá wọlé ẹ̀kọ́ yìí. Ọjọ́ eré bàbá yìí nísìnyí báyìí wọ́n ti ń lò bí 88 years láyé báyìí o. Wọ́n ti ń lò bí 88 years láyé báyìí. Lẹ́yìn tí wọ́n sọ pé tí wọ́n náà bá wò sẹ́yìn nígbà tá a ní pé wọ́n bí wọn ní 1354, ẹni pé ọdún tá a sì wà nísìn, a sì wà ní 1442, 1442. Ẹni pé ọjọ́ eré wọn ti ń lọ bí 88 years. Now, ìgbà tí ọdún wọn pé bí 15 years ní àbáyìí tí wọ́n wọlé náà ni wọ́n wọlé ẹ̀kọ́ yìí. Wà á kìmọ̀lá dirasatahu al-ibtidaiya, wọ́n á parí ẹ̀kọ́ wọn tó ní bá ṣe pẹ̀lú primary, ilé ẹ̀kọ́ primary, ilé ẹ̀kọ́ ìpìlẹ̀. Wọ́n parí rẹ̀ fil madrasati al-Faisaliya bil Bureda. Wọ́n wá parí ẹ̀kọ́ ìpìlẹ̀, wọ́n parí ẹ̀ ní madrasa Faisal tó wà ní Bureda am 1371 hijiriya, nígbà tí ọdún hijiri di 1369, 1371, 1371. So ìgbà yìí náà ni àbá yìí ni wọ́n parí ẹ̀kọ́ marhalati ibtidahiya, tó túmọ̀ sí pé ọdún wọn lọ bí kí náà ń lọ bí 17 years. Ó túmọ̀ sí pé ọdún 2 ni wọ́n lò níbi tí wọ́n ti ka ibtidahiya parí níbẹ̀ ni. Sí àkókò ta ni wọ́n jọyìn ilé ẹ̀kọ́. Wàtò ó yìí na mudarrisan fil ibtidai. Lẹ́yìn ìgbà yẹn wọ́n wá yàn wọ́n ní ọba ní akọni gẹ́gẹ́ bí ọ̀gá tí ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí akọni ní ilé ẹ̀kọ́ ibtidai, ilé ẹ̀kọ́ ìpìlẹ̀. Ọjọ́ eré wọ́n sì wà ní 17 years. Lẹ́yìn ìgbà yẹn, thumma iltahaqa bil ma'had al-ilmi bi Burayda inda iftitahi. Lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá wọ ma'had al-ilmi tó wà ní Burayda ní ìlú tí wọ́n ti parí ibtidai, madrasati ibtidaiya, ibẹ̀ náà ni wọ́n wọ̀ tí wọ́n ti ka ma'had al-ilmi yìí. So ọdún tiẹ̀ tí wọ́n wọ̀ bẹ̀ nígbà tí ọdún ìjírí di 1373 hijriya, 1373, tó túmọ̀ sí wípé wọ́n jẹ́ bí ọdún 19 years nígbà yẹn. Wa takharraja minhu am 1377. Wọ́n wá parí nílé ẹ̀kọ́ yìí nígbà tí ọdún ìjírí di 1377, tó túmọ̀ sí pé ọdún wọn ó ti lọ bí kínú, ó ti lọ bí 23 years. Wal-iltahaqa bi kulliyati shari'ati bi Riyadh. Lẹ́yìn ìgbà yẹn wọ́n wá wọ institution ní ilẹ̀ Riyadh ní kulliyati sharia. Wa takharraja minha am 1381 hijriya, nígbà tí ọdún ìjírí tó di 1381, tó túmọ̀ sí pé ọdún bàbá ó di 20 kínú, 27 years. Ọdún 4 náà wọ́n lò ní yunifásitì. Thumma nala darajat magister. Lẹ́yìn ìgbà tí bàbá yìí tí wọ́n parí ẹ̀kọ́ yunifásitì tán, Wọ́n tún tẹ̀síwájú níbi ìkẹ́kọ̀ọ́ nígbà mọ̀ pé Ọlọ́run bá tún kẹ́ wọn pẹ̀lú kí wọ́n tún gba master fil fiqh, nípa ìmọ̀ kíni, ìmọ̀ furuwa, ìmọ̀ fíkíwù, thumma darajata doctora. Lẹ́yìn ìgbà yẹn wọ́n tún tẹ̀síwájú níbi ìkẹ́kọ̀ọ́ lẹ́yìn tí wọ́n tún láǹfààní àti gba ipò dọ́kítọ̀. Bá a ṣe mọ̀ yí pé ní ìlú bẹ́ẹ̀ ni ìkẹ́kọ̀ọ́ master doctor kò dàbí tìlú wa yìí. Àwọn ọkọ̀ lẹ́yìn tó yá sí wípé wọ́n máa lò bí ọdún 4, àwọn kọ̀ọ̀kan nu wọn ni wọ́n máa lò bí ọdún 2 tí wọ́n fi ń kọ́ ìkẹ́kọ̀ọ́ master. Lọ́dọ̀ tí wọ́n bí ọdún 4 ni wọ́n ń kọ́. Bẹ́ẹ̀ náà ní doctorate. Lẹ́yìn tó yá sí wípé wọ́n farabalẹ̀ kọ́ wọn ní ẹ̀kọ́ sàgbàjúlọ, Ọlọ́run bá subhanahu wa ta'ala bá kẹ́ ènìyàn tó fẹ́ sí master àbí doctor lọ́dọ̀ wọn pẹ̀lú wípé kó ní mùsùlùmí tó gbádùn ní manhaj tí ìlànà rẹ̀ tó gbà lérí ẹ̀ tó sún à, èèyàn jẹ́ àǹfààní gẹ́gẹ́ bí ọmọ kéwú, yóò jẹ́ àǹfààní lára rẹ̀ púpọ̀. Kúmọ́ bẹ́yàn bá ní kan ṣe tó bá serious tó dá àwọn àfẹ́sìn mọ̀, àsìkò téèyàn fi ń ka àwọn ẹ̀kọ́ yìí ní master doctor yìí, èyí ó tún láǹfààní àti rí ẹ̀kọ́ yìí mọ̀ kọ́ lọ́dọ̀ àwọn olùmọ̀ dáadáa. Èyí ó rí ìdánilẹ́kọ̀ọ́ àwọn olùmọ̀ lọ dáadáa, ìjòkó ìdánilẹ́kọ̀ọ́ wọn, èyí ó rí ibi ìjòkó mẹ́ dáadáa. Àmọ́ kọlọ́kọ̀ bá subhanahu wa ta'ala kó ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa tí wọ́n lọ sọ́hun tẹ́lómi ń lò bíi 12 years, torí ẹni tó kọ́ degree 4 years, master 4 years, doctorate 4 years, ọdọọdún mélòó? Ọdún 12. Ẹlòmí ò ní problem láàrin ọdún yìí náà o, tẹ́kẹ́ lómi padà máa lọ bí 13, 14. Ẹlòmí náà parí tán láàrin ọdún 12 ni tẹ́kẹ́ kò ní tètè wálé, tó túmọ̀ sí pé wọ́n lò more than 12 years lẹ́yìn tó bá lọ kó wọ́n parí doctorate ẹ̀ lọ́hùn. Tọ́ ẹ wá béèrè pé kí ni wọ́n wá ń ṣe nígbà tí wọ́n délé tán? Sí wọn ò kọ́ tó ni àbí wọn ò mọ̀ tó? Ọlọ́run wa wọ́n ta ṣàánú wa. Ìgbésí ayé àwọn àbáyìí, nígbà tá a bá débi tó bá wọnú dáadáa, a máa fi wọn àwọn èèyàn ní tiwa tó jẹ́ sí pé wọ́n ń bẹ láwùjọ tiwa, táwọn náà jẹ́ orí ọ̀fẹ́ yìí, tí wọ́n sì di àwùjọ wa tán, tí wọ́n sì fi àwùjọ lẹ̀ kó máa tẹ̀síwájú lérí bí wọ́n ṣe fi kalẹ̀, kó máa tẹ̀síwájú lérí bá àtijọ́ mọ̀ kó ṣe wà nínú àkókò tá à ń sẹ̀ nínú ẹ̀, tó wá dàbí ẹni wípé bóyá àṣẹ lẹ́nì kankan tọ́lọ̀ lè mú mi mà láwùjọ wa nínú àwọn ìlú yìí tó jásí pé àwọn àfáà yìí ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, bí ẹni pé wọn kò sẹ́ni kankan nílùú wa tó lọ wájú àwọn àfáà yìí rí tọ́lọ̀ lè mú ìmọ̀ àbáwọn tí wọ́n jọrú wọn. Bàbá yìí wọ́n tún kọ́ ẹ̀kọ́ dé ipò doctorate min adìrẹ kùlíyà ní kùlíyà sẹ̀ríyà ní ilẹ̀ Riyadh fi takhasus fiqh aidan. Tí wọ́n fi ṣe fídì wọn tọ́já sí wípé wọ́n fi gba master and doctor wọn, òun náà nípa ìmọ̀ kíni, ìmọ̀ fòrúwà, ìmọ̀ fíkíwù. Bá ṣe padà jẹ́ òyìnbá wa wípé master wọn tíra tí wọ́n báṣù tí wọ́n kọ tí wọ́n fi ṣe master wọn, òun ní nípa mirath, ilmul mirath, ìmọ̀ nípa bá a ṣe ń pínkún. Ar-Risalatul Maridiyya lẹ́yìn tó yẹ sí pé bàbá yìí kọ tí wọ́n fi ṣàlàyé nípa bá a ṣe ń pínkún nínú Islam, tíra tí bàbá yìí kọ tí wọ́n fi ṣe master wọn nù. Bẹ́ẹ̀ náà ni nígbà tí ó di pé wọ́n fẹ́ ṣe doctorate wọn náà nípa fòrúwà ní wọn fíkíwù náà. Bí bàbá yìí jásí pé bẹ́ẹ̀ á jẹ́ni tó jásí wípé ó specialize nípa ìmọ̀ fíkíwù, èmi àti ẹ tó bá yá sí ká bá mọ̀ nípa ìgbésí ayé bàbá yìí àti tí wọ́n ń sẹ̀mí lérí ẹ̀ títí dòní, tá bá béèrè lọ́wọ́ ara wa yìí pé sáàsẹ̀.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم ولا خطابة.